Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
It's for me o.
Ẹ ti lose followers àtàná yẹn, like èmi kò follow ẹ̀ mọ́.
The reason why èmi o personally, when I saw people abusing Muideen, that's why I said no, I'm going to analyze this case. And I wanted to say my own because mo mọ̀ bóyá Angel Michael ti fẹ́ gbé story tí ẹ̀yin tí àwọn èèyàn míì ti sọ. So I said no, this is my own view about this issue. And personally, I do not look at Muideen as a mad person. I personally would expect, of course, that probably he has his own personal issues like addiction. I agree. And but I feel he has been maltreated, he's been abused, and he has not been treated fairly.
Institutional abuse ni nǹkan ṣe tó bá jẹ́ bíbá ẹ wo ṣé Oyèyé Kúdí under kínní lẹ́yìn náà wà bíbá ṣé rí there is a solicitor tó jail for 4 years, I think 2 weeks ago níbí báyìí.
For what?
A teacher. One jail solicitor, one jail judge, high judge. Ẹ lọ kà á, wọ́n fún ní 4 years.
For what?
Abuse náà ni. Ṣé kó tó di solicitor, kó tó di judge, sorry, he was a teacher. So all abused four students during the time of it. That was years ago. Kó tó tiẹ̀ di kó tó di judge.
Judge.
Ìgbà tó sì wà teacher ni first occupation ẹ̀ kó tó di judge. And so ìgbà tó wà teacher yẹn bí 20 years, a long, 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 long time. Ó wá abuse àwọn ọmọ mẹ́rin yẹn. Ó ti wá di high judge nsìn. Tí àwọn people yìí ṣe wá lọ, àwọn four families yẹn ṣe parapọ̀ tó ṣe gbé lọ court yẹn. Wọ́n fún high judge yẹn, ẹ lọ kà á.
I will.
4 years lọ fún for the of the students.
Conviction.
Yeah.
Kò dẹ̀ lè padà ṣiṣẹ́ yẹn mọ́.
Kò dẹ̀ lè padà ṣiṣẹ́ yẹn mọ́ because ẹ mọ̀ pé GADA clearance ni.
Láíláí.
Tó bá ti pass GADA clearance.
Ó ti tán. Kò lè ṣiṣẹ́ yẹn mọ́, kò ṣe lè deal with the public anymore. Career ẹ̀ ti end. Career ẹ̀ ti end.
Nǹkan tó wà ní iṣẹ́ tiwa nìyẹn. Social care.
Àtàwa náà, legal field náà. You can't have a conviction. How will you have a conviction and also be talking for people? Is that possible? You can't deal with the public anymore. You can't deal with the public anymore. In fact, it's all field, to be sincere. Not only medical field. It's all field.
Ẹ mọ̀ tí medical field yẹn, wọ́n máa ń take it very serious because wọ́n
No, even security, even security, simple iṣẹ́ security pé èèyàn kàn jẹ́ security, even public services like a taxi man. Ẹ ní lè ṣe Uber.
Àwa tí health, wọ́n máa take it so serious.
Àní wọ́n take it serious in all fields nílùú òyìnbó. That is why, that is why, that is why.
Pé táwọn èèyàn bá dẹ̀ wà vulnerable, èèyàn gbọ́dọ̀ take vulnerability wọn kéèyàn wá fi abuse wọn bí pé wọ́n wà vulnerable.
Imú mi o. That is why in all things tí o bá ti ń ṣe iṣẹ́ tó bá ti wà, o gbọ́dọ̀ wà careful lóyìnbó.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ilé ìta Àgbàlá Gabriel ṣe.
Tó bá jẹ́ bíbá ló ti dánwò lánàá.
Àìmọye àwọn fadá tó ti lọ sẹ́wọ̀n.
Ah, níbí báyìí ṣé tó bá jẹ́ bíbá ló ti dánwò lánàá rẹ̀ ẹ́ kò ní sùn ilé ẹ̀ mọ́jú, cell ló máa sùn, ló máa kọ́kọ́ sùn mọ́jú máa ní. Èyí yìí wọ́n máa try láti gbé lọ́kọ̀ kó tó tiẹ̀ di Monday ni. Wọ́n lè wá àjọ rẹ̀ o, kò á sì wà cell yẹn náà. Because institutional abuse ló fún máa yẹn, which is totally wrong.
Tó bá sọ ìyàwó ẹ̀ yẹn, ìyàwó ẹ̀ yẹn kò ń ṣe ìyàwó tó dáa o, ìyàwó burúkú ni.
No, òun no, yeah, mo feel pé girl yẹn náà ó support Àgbàlá Gabriel, but in another heart, girl yẹn náà tún rò pé kó má dàbí pé òun jẹ́ àfibiṣóore.
Ẹ bọ̀ àfibiṣóore kọ́ lélẹ̀.
Àwọn náà tún mọ́re. So àárín méjì ló wà.
No, ó wrong, ó wrong, because báwo ló ṣe máa jẹ́ pé wọ́n fẹ́ Nuisance ẹ̀, wọ́n ò fẹ́ kí màá yẹn fẹ́ tẹ́lẹ̀ náà. Wọ́n ò fẹ́ kí màá yẹn fẹ́, wọ́n fẹ́ kó lọ sílùú òyìnbó ni nítorí ilé kékeré tí wọ́n wá gbé fún.
Woman yẹn jù. Ṣe tí woman yẹn náà bá tún support ọkọ ẹ̀, wọ́n máa ní ìyàwó òmòore, ọkọ náà òmòore, àwọn àfibiṣẹ́ olóore. So torí ẹ̀ lòun náà ṣe wà in between.
Ah.
Like, èmi support nǹkan tí woman yẹn ṣe, like in between ló wà. Àgbàlá kí ló bí ìdílé sọ, ó sọ lánàá, ó lóun sọ pé òun ò fẹ́ mọ́.
That is how she's supposed to do. How? How is she supposed to do that? Then you people don't know about what God has joined together. That is not how is she supposed to be worshiping Alagba Gabriel?
Fíìmù kọ́ nìyẹn. Adáwọ̀ èèyàn náà máa tún pè wọ́n láti bí ṣoore pé ìyàwó òmòore, ọkọ náà òmòore.
It doesn't matter. You are supposed to go follow your husband, then go and see how to resolve the matter. She's not supposed to be on the national TV and be anyway. That group, that guy should just jilt her, jilt her, jilt her. Go and start your life all over again.
No, yeye, court marriage náà ṣe kò ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Eh, And so court marriage, what are you saying that kò ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? They divorce in Nigeria every day. They will irreconcilable differences can dissolve a marriage. How?
Okay.
How? When the husband says, "Follow me," you said no, you want to be here. It's irreconcilable differences. The court will dissolve the marriage.
Yes, and that house will be sold.
Which house? That is if the house is documented for him.
Yes.
That's if the house is documented for him. I don't believe that it's documented for him. Why is he just signing? Why is he just signing at Oriyomi's place?
At the late hour.
Why is he just signing? So we didn't have his signature on anything before. Alagba Gabriel, my candid advice for you, because I don't know, people that know you say that you don't like talking to people. You don't. My candid advice for you that you did it so wrong. You are at fault. You are guilty in many of the things here. The foundation is faulty. Your intention is good. You had good intention to help people, but Afẹ́ Ajẹmáfẹ́ played a big part in it. Ìmọ̀ràn tẹ́ni, àbí ìmọ̀ràn tó àbí ìmọ̀ràn tẹ́ni played a good big part in it. So you are kind of a very selfish man of God. You understand? Foundation, charity organization is not like this. It is not as you pay people, they have to pay you back. Charity is you are doing it.
Sorry to interfere. Even the account, his account where people are paying money into is wrong. It's totally wrong.
I've never, I that's what I'm saying. The guy have said it all.
An account for the foundation, not his own personal account.
It's in Nigeria that I know that you are ní oní charity, oní charity ọ̀rọ̀ àpò ẹni owó yẹn ń lọ. Ah, jìbìtì mà nìyẹn, is fraud o. Jìbìtì ni o. Ó ẹnìyàn lẹ́wọ̀n ń bí o.
Owó rèé, ẹ̀wọ̀n rèé.
Ó ènìyàn lẹ́wọ̀n bí o, èmi ò ní parọ́ o. Ẹ mọ̀, ẹ rí pé anytime you see, I'm always very careful pé ọ̀rọ̀ public fund, you see, tẹ́ bá ti ń sọ, ẹ máa rí mi tí máa rọra ṣe báyìí because mo mọ̀ pé easiest way láti wọ ẹ̀wọ̀n nìyẹn.
Ah, a ní owó rèé, ẹ̀wọ̀n rèé.
Ó bá ti track ẹ̀ pé lọ́wọ́ nú ẹ̀ báyìí, èmi ò dẹ̀ lè wá ba career mi jẹ́ nítorí owó tí bóyá owó tó tiẹ̀ mọ́wọ́ tó mẹsẹ̀, talk less of account yẹn ló wá ń lọ. Account yẹn ló ń lọ. So Alàgbà Gabriel, you are the receiving end. You enjoyed, you are the one that got all the money. That's why the guy said, "Afẹ́ ajẹmá fẹ́ ayó."
Ayó. Ó mọ̀ nǹkan tó ń sọ.
He knows what he's saying.
He's not stupid.
He's not. So my candid advice and my sincere advice towards you, you are upcoming, upcoming, you are upcoming. Even though, yes, people know you, but you are still upcoming. At least your own level never reach all these people, Jesu Igbo them, all those people, TB Joshua. So if you want to build empire, go and ask how those people build their empire. This manner that you want to use the public to build empire and be beating people inside there like Guru Maharaji, it's not, kò lè work. Kò ní work. They will be dragging you because it's still this same public that are feeding you. More or less what I mean is that they are the one helping your foundation. So you can't be doing things this way. My own advice and my own small thing that I want to add to Angel Michael tó fẹ́ gbé ẹjọ́ yín lọ bá Ọlọ́run.
And it's so rude. And kí lẹ Yèyé Kudi. Ṣẹ́mi kí any of the maybe the teacher or anybody tó bá ṣẹ̀ lù ẹ́ oh ní ṣẹ̀ṣẹ̀ gbé sí platform and you come out in person to apologize. It's too big.
Oh, Not only that, the person will resign.
Yes.
Ah, níbí báyìí resignation ni. After tó bá ti ṣe tí wọ́n ti mú ẹ bẹ́ẹ̀ yẹn, wàá resign, wàá tún apologize.
Ó máa update lórí platform ẹ̀. Update kan la fẹ́. Tó bá fẹ́.
Ó máa resign ọ́fíìsì ẹni. Tó bá fẹ́ kínú àwọn èèyàn dùn sí ẹ kọ́kàn, ó máa resign ẹ̀hẹ́.
Come in person. Kó wá ti apologize.
Ó dẹ̀ máa address àwọn èèyàn.
Kó dẹ̀ sọ̀rọ̀. À ń ṣe Ọlọ́run náà. Ọlọ́run èèyàn ń bẹ̀.
Ẹ mọ̀ pé èmi ò expect kó address public kan, èmi ò mọ̀ rí, èmi ò ẹ mọ̀, ẹ̀yin tẹ́ jẹ́ fans máa yẹn lẹ máa ló máa ká yín.
No, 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 no.
Ah, ẹ̀yin lẹ máa ló máa ká lára bírò àwa báyìí sí àwa kò kàn àwa kò máa ṣe analysis. So what I want to put inside the basket now ni pé go and sell that property, buy it or sell it, give this man his money. The other money, I know that ẹsẹ̀ ti gbé lọ, you are chop it, but give this man his money. At least let him go and buy land somewhere or go and rent a place, because he's sleeping under the bridge on Shalabaru. Even if he doesn't, even if he's showing the world pé ìyà ń jẹ òun, it's so glaring pé of course you didn't give him his money. Give him his money. Let him go and set up himself. Kó wá náwó jẹ, kó bá owó yẹn jẹ́, kó lọ fi ta bàbá Ìjẹ̀bú. Ahẹ́, it's different. And ọ̀rọ̀ ṣe sọ́ngbà yẹn. But for now, you are at fault, Alàgbà Àgbàlá Gabriel. You are at fault, and before you know it, people will call you a scammer. Before you know it.
Already. Or everything about him is scam to me.
Before you know it, ayé ṣe rí nìyẹn. Tó bá ń jẹ́ fúnyàn, tí ó yàn ń lùlù tó ń dún fúnyàn, kí wọ́n má ju ṣe àṣejù. Ọ̀rọ̀ Muyideen yìí, as God have used him.
Ó máa fi lose, ó tiẹ̀ ti fi lose like followers gan, like me, Yèyé Sincerely. Wọ́n fẹ́ mi mímọ́.
Àìmí ò tiẹ̀ follow ẹ̀, so mo kàn sọ pé àwa tá a ṣe analysis, Angel Michael dẹ̀ ti ń gbọ́rọ̀ yẹn lọ bá lọ́hùn. So basket tàwa báyìí ni wọ́n ń dúró pé ká ju díẹ̀ sínú ẹ̀, wọ́n ń gbé lọ. Go and do the needful. Please read my comment, you will benefit for. Jumi, what did you say? What did you say? I can't see it, so you have to copy and paste it again. Where is it? Jumi, where is your comment? I can't see.
Okay, Yèyé, let me leave you.
Okay, my darling sis. Thank you. Thank you. Bye. Jumi, copy and paste it. Yeah, I read my. What did you say? I can't see it. Can you send it again? Ah, ah. Ta ni wèrè iná? Ta ni wèrè ọba Kùdùsì Adékúnlé? Ta lélẹ̀ iná? Ta ni wèrè yìí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo wèrè yìí náà. Ó ní òun jẹ́ ọba Kùdú. Ó ní gbẹ́nu sọ̀hún, òṣì sọ̀hún. Kúdí, ìwọ gbé Muyideen wá sórí iṣu ẹ̀ náà. Ah, ta ni wèrè yìí náà? Please send me his picture. Ká tiẹ̀ wo ẹni tó ń bú wa. Ah, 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 tó jókòó bí àwọn ẹ ti mọ ẹ kí lorúkọ Haruna Ìṣọ̀lá. Ta ni wèrè yìí náà? Ta ni wèrè yìí? Ta ni wèrè? Ẹ fún mi ní fọ́tò ẹ̀. Who is there? Ẹ fún mi fọ́tò ẹ̀ kí n wo wèrè náà. Ẹ jẹ́ kọ́kọ́ wo wèrè yìí náà. Gẹ́ǹgẹ̀ àwọn àkúdàáyà kí lè ní ẹni Wednesday, àwọn tó máa ń ṣe ọmọlẹ́yìn Haruna Ìṣọ̀lá, àwọn tó ti kúnnu wọn, ó máa ibẹ̀ ló ti wá. Bring his picture, let us look at the wèrè. Ta ni wèrè iná? Ó bú mi ní jẹ́jẹ́ mi ni mo jókòó. Ṣé mo sọ̀rọ̀ tó pọ̀ jù torí pé mo sọ pé kí wọ́n lọ ta property? Kémi gbé ta ni wá sí show mi? Ṣé mi máa ń tọrọ owó fi ṣe nǹkan fún èèyàn ni? Àbí ẹ rí mi kí n gbé account mi jáde rí máa tọrọ owó fún àwọn èèyàn ni? Èyí tẹ̀ ń tọrọ owó náà la máa máa sọ. Ẹ̀hẹ́, jẹ́ àwo wèrè náà. Ah!
Did you send this picture? Oh, Burewa, ọmọ, ah, God. Ọlọ́dẹ ló dálé yìí. Look at ritualist ní ṣá. Gorímápá ló tún wà lórí ẹ̀. Very, ah, wọ́n ní gbogbo nǹkan tọ́lọ́run dá dáradára ni, but eléyìí bùrẹ́wà ẹwẹ́wẹ́wẹ́, ètè ẹ̀ tún dúdú. Ẹ wò gbogbo orùngbọ̀n ẹ̀ ló ugly, very dirty man. Kí leléyìí? What's all this? What's just this jagbajantis person now? Àbí ibo ni mo ti bára mi? Ibo ni mo ti bára mi nítorí Ọlọ́run? Look, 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 look at the nuisance. Ọlọ́run yan tí ẹ wò. Do you know who you look like? Mi ò dẹ̀ ní bú ẹ mọ́ because mi mo feel bad. Clifford G, bí exactly bí Clifford G ṣe rí, bó ṣe rí nìyẹn. Ibo ló ti wá? Ta ló bí ẹ? Bó ṣe rí. Ó jọ Clifford G bàjẹ́. Ẹ wò. Ọ̀sára olè olè àwọn jagun dáná olòṣì ọmọ játijàti. Ẹ wò. Go and look at Clifford G's place tó máa ń ṣe wèrè, á ya wèrè níbì kan, àwa ó máa ṣe wèrè lálẹ́, àwa daytime, àwa ṣe èèyàn, á adopt lóru. Òun ni rinka. Ẹ má bù, ẹ fílẹ̀, ayé ẹ ti bàjẹ́, ayé ò dáa, ayé ò dáa. So kí la fẹ́ wá máa bínú sírú èèyàn bẹ́ẹ̀ yẹn? Ẹ má bù, ẹ má bù, ó jọ Clifford G. Leave me, I should whisper. I no hold you now. Na Clifford G come here and they say they don kpai Clifford G o. Ṣebí wọ́n pa ni, ṣebí death by hanging wó fún. Ó tó bẹ́ẹ̀ nù, á máa kanra kiri ni. Clifford G. Ó jọ. I'm telling you. Go and look at him. Ó jọ gan o. Wo. Wo bó ṣe rí. Ẹ wo. Ah. Àgbàlá Gabriel, you are the one at fault ní case yìí o. Kò sí wo, kò sẹ́ni tó lè bá mi sọ nínú eléyìí o, ó jẹ̀bi. Àgbàlá Gabriel, you are at fault. You are at fault because you went to build that house with your around you and you beat this guy. Go and sell that place. Give him his money. Let him go and build his life. Bóun kó lọ fi ta bàbá Ìjẹ̀bú. Problem ìgbésí ayé ẹ̀ nìyẹn. That's the only solution for this matter. That is the only solution for this matter. Yeah, it's not his business. If they ask me, that woman, he should not stay with that woman again. He has every right to say that you are sleeping with a woman. I don't care what you people think. He has the right because ibi tọ́kọ èèyàn bá kọrí sí níyàwó ń gbé báàgì tẹ̀lé. So tó bá dẹ̀ níbẹ̀ yẹn lòun máa takú sí, kó ta gẹ́ yẹn mọ́lé yẹn, kí Alàgbà Gabriel jogún gẹ́ yẹn àná káṣí, kó lọ wáyàwó tuntun. Why can they be beating your husband in front of you and you say that is discipline? Àbí ìwọ gan ló yẹ kó ní no, ọkọ mi, tí a kó báàgì wa kúrò ń bí o, ilé ni wọ́n kọ́ fún wa, wo ò fún wa lẹ́mìí o, ẹ̀mí ẹ̀ ló jẹ́ kókó lára tèmi o, ó wà ó dẹ̀ feel okay. Ah ah, irú rádaràda wo nìyẹn? Obìnrin gan ló máa ní no, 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 ọkọ mi, this is condescending. What kind of thing is, báwo ló ṣe máa nà ẹ́? Ọkùnrin bíi titi ẹ, ó dẹ̀ nà ẹ́ bẹ́ẹ̀ yẹn. Ah ah, wá ní ẹ̀ ń discipline ọkọ ẹ̀. That's rubbish. That's why the guy is saying, bọ́bọ́ yẹn sọ pé ṣé wò gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀ yẹn la ó ṣò pé Alàgbà Gabriel ó ń bá sùn ní ìbínú ló fi sọ bẹ́ẹ̀. Ó lè jẹ́ ọ̀tọ̀, lè jẹ́rọ́, but máa yẹn, Alàgbà Gabriel, máa yẹn Muyideen ní right. Alàgbà Muyideen ó ní right láti sọ nǹkan tó sọ yẹn. I said my foundation, Jumi Ara Foundation, is loading. Courtroom people, abeg donate o.
So I can buy jets. I will be carrying you people to Nigeria for free. Amen. No, you know, no, to be sincere, even if you and your husband dey fight, no better woman go take that one. No better woman go take that one. Exactly, yeah, you are right. The lady married me because of the stuff she saw within Agbala Gabriel, and he see they have built him house for him. And that's why I'm saying that if I am that Muideen, oh, Muideen, kò yẹ kó fẹ́ girl yẹn mọ́. Alàgbà Gabriel, you can marry the girl or jogún ẹ̀ mọ́ congregation. The only thing that you people should, my own advice to you nìyẹn. In this case, you are at fault. You are at fault. Wo your congregation, ẹ wo, ẹ jẹ̀bi gbogbo you, Alàgbà Gabriel, you are at fault in this case. And in moving forward, all these things that you are doing is not good. When they are donating to people through you, ask them, where do they want? That's where you should go and be building house for them. Stop building house for them where you like. You are not the one that want to live there. And it is not a must they must be your church member. It is not a must. It is not a must they must be your church member. It's not a must. Church member is not by force. And being a church member is not slavery. It is not slavery. We are this God we are serving. We have liberty to serve him anywhere. If you build for them where they like, where they want, where they wish. Some of them, they are from Ondo State. You said they should come and be staying in Ibadan. Some of them have never lived in Ibadan before. It's because they came for help through you. Then you will now build a house for them in your apartment there, be in your estate there, and tell them to start living there. They leave all their family. Why? That's no more ore. That is no more ore. That is the meaning of ìmọ̀tara ẹni. And that is the meaning of afẹ́ jẹ, má fẹ́ ayó. That is the meaning of it. Let me block this guy. He seems to be answering you people. He's irritating me now. Ẹ jẹ́ n block ẹ̀. I don't like him here. I wanted to leave him to be messing around. He's irritating me. Clifford G, rest in peace. Ẹ jẹ́ kí bọ́ sister wa dé, ẹ má dá lóhùn. Public sọ̀rọ̀ ni. Tó bá ti ń di pé ó ti ń di báyìí, kíyàn kíyèsára pé ẹ̀sìn fẹ́ dé nìyẹn. Kò sí ní ẹ̀sìn fẹ́ dé. You need to stop this style. This style is not, I said it before during Iya Abeji's time. Go and listen to that my show. I know that probably you didn't listen to it. It's like a prediction. I said it. I said this thing is not right. Oh, how can you say you want to quickly build the house here, here, here? Ọmọ yẹn dẹ̀ ń bínú gbà yẹn. Táwọn fẹ́ wà l'Ékòó. Pé ibẹ̀ làwọn tí ń gba medical. Ibẹ̀ yẹn làwọn tí ń gba medical. Yeah, and Àgbàlá Gabriel was pretending that time pé òun ò bínú. Mo dẹ̀ ń rí lójú ẹ̀, mo ní, "No, this man is angry now." Àfìgbà tí wọ́n wá kúnlẹ̀, tí wọ́n wá bẹ̀bẹ̀, tí wọ́n wá gbà ń bẹ̀ yẹn. Ọmọ yẹn ní òun àwọn prefer Èkó táwọn Fúnkẹ́ Folúkẹ́ ibẹ̀ dẹ̀ near to their hospital and they prefer it. How will you say people must stay where you are? It will, more or less, aside that you are gaining financially by people paying into your account, you are also gaining them as a member. If God Ọlọ́run bá ń ṣe nǹkan, if God is hearing people's prayer through you, wallahi, have you to see, people will come from all over the world. You don't need to be using this style. I'm sincere. People will come as long as God is somewhere. Ṣebí it's our Africans. So lóun bá ti ń jẹ́ pé tó wọ́n ń pè tó ń dáhùn níbẹ̀ kan fún wọn, wọ́n máa máa wá ní. Awọ́rò tó tó yẹn ò sí. Èèyàn ní ìdá tí ṣògùn. Tọ́lọ́ngà tọ́lọ́n tí all this style, it's not just, it's not okay. Oh, more of this embarrassment, disgrace, ìjà is still going to come up. It's still going to come up if he doesn't stop this style.
He should go and re-strategize and use another style to be getting money from people. This style needs to stop because the ones that he has done it for, you will see àwọn ọmọ àwọn ẹni yẹn máa ṣì gbé ogun, because táwọn ẹni yẹn bá kú, ṣe mọ̀, ẹ rí pé àṣìṣọ́ ẹ sì rí ọgbọ́n yẹn ò lè work. It's slavery. I've said it here. This is slavery. It is wrong. And don't be beating people in your church. Even if the person is mad, wèrè gangan, ẹ ní right láti máa fẹ́ gbaná wèrè. Oògùn, abẹ́rẹ́ ni wọ́n máa ń fún wèrè. Treatment kò dẹ̀ ń ṣe pé from just anybody. Expert like a psychiatrist, not from anybody. Wọ́n ń ná wèrè. Talk less of géńdé ọkùnrin ẹ̀ ń nà. Ah, rádaràda nìyẹn. A lot of people that time, sorry, people that Guru Maharaji, sorry o, man, ṣé Guru Maharaji máa yẹn wà láyé àbí? Ah, ìgbà yẹn, ah, If family, some people will go and stay there by wọ́n ní tó bá fún wọn punishment, wọ́n máa ń pa ẹ́. Because some people, you know, they where they go there. He's still alive. Ah, ah, báyìí á ti pé 200 years old o. Ah, wo people, àwọn èèyàn máa ń pa ẹ́ síbẹ̀ ni. Irú kíní bá irú ló lè lo tó yẹn, kí ló lè tó yẹn? Ẹ̀sìn ní náà. Ẹ̀sìn ní ká sin Ọlọ́run kí gbogbo wa padà lọlé, ká lọ ṣe normal. Èwo wà tí kí a máa para wa? Ah, kí ló lè tó yẹn? Kí ló lè tó yẹn? Kí ló fa beating? Kí ló fa nínà? Kí ló fa nínà? Kò lè tó yẹn o, kò lè tó yẹn rárá rárá. I was meant to do CTC yesterday. I was meant to do. I was the one that couldn't make it. I told Bossman. Today now, Bossman is strong. He needs to take care of himself. So you heard me, he calling me. I didn't even know. So hopefully tomorrow. But at least I wanted to talk about Agbala Gabriel. So Agbala Gabriel, I hope you have heard from us. And ẹ ṣe normal. Go and re-strategize. Go and change these ways of doing things. I do not think it is really okay. I don't think it's okay. This mannerism that you are doing stuff with all these customers. You understand? I think it's best you do it with integrity. If you know, with the fact that you have a church, you understand? So the things of God, there should be transparency, integrity, accountability. If you do not want ẹ̀sìn Aworo, if you don't want it, you need to stop this way that you are doing it. If not, more of this will come, because the ones already there, they, no matter how you preach, àwọn èèyàn mọ̀re. No, it's not about ore. It's not about ore. It is the public ló ń ṣe ore. Ọlọ́run kàn lo you as láti ṣe kòńgẹ́ oore yìí ni sábàbí oore. At the end of the day, Ọlọ́run bá fi wá ṣe sábàbí nǹkan tó da nínú ayé èèyàn, káwa náà má fi ayọ̀ pọ̀rọ̀ fọ́. Don't now say you will now ṣoore lóṣòtì. Ìyẹn ni ìmọ̀tara ẹni, ìyẹn ni afẹ́ ajẹmáfẹ́ ayó. So you want to do it, it will now turn around to become scamming the public. That's where it will lead you to. A word is enough for the wise. Be wise.
Be very wise. Because if you are not wise now, it's not a curse, so it's going to affect you in due course. Take note of it. It's going to affect you in due course. It's going to affect you. Just make sure you stop all this building of houses for people that are not interested in being around you. Do your foundation, help charity for people and let them go. They don't have to be with you and be worshiping you or in your parish. So he needs to account for all money. Oh, it's not possible now. When they said the money goes into his account, well, what are you people going to do about it? Forget it. Forget it. It's not possible. You know, that one not concern. Now, Muyideen own. Now him we don't put our mouth. Others will still come up one day. And it's God telling him. It's God telling him. Because he has, you know, our people, the moment you say you are a man of God, our people are quick to trust you. Do not take it for granted. Because God knows you are using his name. That's why people are trusting you. Don't take it for granted. Don't take it for granted. Because God will want to remove it. Tọ́lọ́run bá dẹ̀ yọ canopy ẹ̀. I know many of àwọn ẹni tó ń sọ̀rọ̀ yìí, wọ́n máa ń ṣògùn. But anyway, má jẹ́ n sọ̀rọ̀ jù. That's all I can say. That's all I can say. I see a lot going to happen if he doesn't stop and do it right. He needs to do it right. He needs to restitute of this way and do it right. Tó bá yẹ pé girl ọmọ ìyá ìbejì yẹn kí ń gbà yẹn, àṣírí yóò bá tú. But God wanted to give us Agbala Gabriel a long rope. He didn't realize it then, because that was when me I knew him, and I sensed this then. So reoccurrence of it shortly after is telling him pé don't use my name, don't use a man of God to be doing this. Ọlọ́run ò fẹ́. So enough is enough from him, but that's left for him. If not, he won't like himself in few years to come. That's all I can say. A word is enough for him. If God ministers to him, if he allows God to minister to him, he will do it right. I hope. I pray. He even promised to complete Ramota's house. But Ramota's house, is Ramota's house in his house, in his estate? I don't think so. If he promised to complete Ramota's estate, has he done it? As if it is not in his estate, kò ní ṣe. Ọlọ́run dáríjì mi. Ẹ má in business mi. Ìyẹn ọkàn mi, a mọ̀ pé Muyideen ló sọ tiẹ̀ síta. Muyideen ló sọ tiẹ̀ síta. Tó bá yẹ pé inú ọ̀dọ̀ ẹ̀ ló wà, á ti ṣe. Mi ò rò pé mo gbọ́ nǹkan kan nípa ẹ̀. Mo gbọ́ tí I heard Ramota saying it. But ìbẹ̀rẹ̀ la rí, no finishing. So I don't know, maybe he has done it o. But me, I know that if it is Ramota's house and it's not in that his empire, abi estate, oh, Gabriel not do am. And he knows Ramota. Pé Ramota ni àwọn ìyá ìbejì ń gbà yẹn. Ramota bí èèyàn bíi Muyideen ni, Mr. Muyideen, ẹni tó burú ni, á ti pariwo síta. "Ah! Wọ́n ti jalè o, wọ́n ti fọwọ́ mi o, owó tí wọ́n fún mi o, millions." Ramota lè ní pé billions dollars lòún gbà láti wọ́ọ̀dì Àgbàlá Gabriel. Bóyá àwọn èèyàn ló máa ti sọ fún pé ibi tá à ń lọ yẹn, ẹ jẹ́ àwẹ̀, be careful, egungun, be careful, na express you dey go, express you dey go. Ramota ló máa drag. Èmi dẹ̀ jẹ́rìí ara mi nígbà tí rí Ramota tó ń drag Àgbàlá Gabriel, èmi náà máa fa ara gbọ́ o fẹ́ scam Ramota, ọmọ ọlọ́mọ, ọmọ tí ò tí ì bẹ̀lẹ̀ fún, tí ì bẹ̀lẹ̀ fún ló fẹ́ scam. Àwa náà máa kàn tẹ̀lé Ramota ni. So ó dà pé Àgbàlá Gabriel ó rò ó second time pé no, I no dey go this area. Àwọn táwọn máa pariwo ní Pariwo bí ẹ by now wá ti gbọ́ l'Amẹ́ríkà. Ah, Egungun, be careful, na express you dey go. Na express you dey go. Àwọn tá máa wò ẹ̀sìn awọ́rò wo Ramota. Ah, I will not gree for Agbala Gabriel. Maybe na that's why Agbala Gabriel, you no wan go that side. If you never do am o, bóyá Agbala Gabriel máa gbọ́. Ramota máa fẹ́ mọ̀ wọ́n tó wọ́n dà kan tí gbogbo millions táwọn èèyàn ṣẹlẹ̀ láti Amẹ́ríkà ní àti Japan, USA. Ah, owó tí Ramota bá rí, ó máa sọ, ó máa pariwo. Alàgbà Gabriel gan, àwọn èèyàn máa drag ẹ pé ọmọ tá a rọra ń fẹ́ lójú ìwọ wá fẹ́ ṣe kí ni. Oh, so that's why he probably has not gone to that side. But this one now, wey dey think say na mumu, one day mumu go talk o. You don vex the guy.